Ẹni pé nǹkan tó ṣe fún gbogbo àgbáyé, simple question, Yorùbá ló ń sọ, wọ́n ò sọ gbogbo àgbáyé. Wọ́n lè ń béèrè àwọn this little question lọ́wọ́ ẹ lè dáhùn. Advice máa fún yín. Ṣẹ́rí ibi báyìí, Lions Den wọ́n ń pè báyìí o.
Ẹ jọ sún lè fèsì ní tẹ̀sán yẹn.
Ẹni sùúrù, ẹni sùúrù. Lions Den ni wọ́n ń pè ibi báyìí lórí ìkànnì yìí. Tó ti yé yín, ẹ mọ̀ tí mo Lions Den, wọ́n á béèrè questions lọ́wọ́ yín. Tẹ́ bá dẹ̀ mọ̀ ẹ́ pé ẹ wà prepared, don't even come up, because àwọn tí gbà ń bí báyìí, wọ́n ń ṣe ọ̀dẹ o, they learned people, wọ́n máa béèrè question lọ́wọ́ yín. Nǹkan tí mo kàn ní kí n sọ fún yín nìyẹn. Ẹ carry on.
Ẹ jọ̀ọ́ wọlé, ẹ má bínú sí mi pé mo sọ̀rọ̀. Ẹ sà bí leader, ẹ excuse me, ẹ tẹ bá fẹ́ fèsì, ẹ sọ̀rọ̀ ní point tó bá béèrè lọ́wọ́ yín, nítorí pé àwa táwa ń bí àǹṣọmọdé onímọ̀ ní gbogbo wa, and they are watching you, what you are saying. Gbogbo nǹkan tó bá sọ, má sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n orí, sọ̀rọ̀ pẹ̀lú nǹkan tí ẹ gbé kalẹ̀. Kí ni Muhammadu ṣe fún ilẹ̀ Yorùbá?
Náà mo fún yín lésì.
Mo ní ọmọ ọdún mélòó ni mo ní ọmọ ọdún mélòó lánàá bí tó fẹ́ Yorùbá?
Mo fún yín ní
Ẹ tún máa sọ̀rọ̀ fún wa o. Ẹ máa tún sọ ọmọ ọdún tó fẹ́ Àìṣà.
Ẹ ní sùúrù.
Ẹ máa sọ ọmọ iye ọmọ ọdún tó fẹ́ Àìṣà.
Fowótadé Fowótadé ẹ filẹ̀.
Ẹ ti dáhùn yẹn náà o.
Fowótadé Fowótadé, ẹjẹ́ ó sọ̀rọ̀. Fowótadé, ẹnu ẹ ló sì wá sọ̀rọ̀.
Ẹ wo, wọ́n fẹ́ waste time wa ní jàre. Bàbá yóò ní nǹkan tó fẹ́ sọ. Kí ló fẹ́ sọ?
Ẹ má kàn lójú ẹ jẹ́ tó ronú, ó lè jẹ́ pé àdí Sáúdí náà ti máa gbé nǹkan tó máa sọ jáde fún sọ̀rọ̀.
Mo ti fèsì, mo ní kì í ṣe gbogbo àgbáyé ni wọ́n rán Muhammad sí, kì í ṣe ilẹ̀ Yorùbá lásán.
Kí ni kí ni ẹ̀tọ́ ẹ̀tọ́ tí ọmọ Yorùbá, ẹ̀tọ́ ta tó jẹ Yorùbá ló ń sọ lẹ́nu o, ẹ̀tọ́ tó jẹ nínú Muhammadu?
Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí.
Ẹ ọmọ Yorùbá, ó dẹ́ fọ Yorùbá lẹ́nu. Ẹ̀tọ́ wo ló jẹ nínú Muhammadu? Ẹ̀tọ́ tó jẹ nínú Muhammadu táwọn ọmọ ẹ̀dẹ̀ jẹ, sọ fún mi.
Kọ́lá yín tí mo jẹ ó pọ̀, kò ṣeé fẹnu sọ.
Máa sọ.
Example.
Mo ló pọ̀ sẹ́, kò ṣeé fẹnu sọ.
Example.
Ibi tó pọ̀ kò ṣeé fẹnu sọ.
Ẹ sọ fún wa ìtàbálẹ̀ báyìí bá tó bá lè sọ eg bó tiẹ̀ jẹ́ 10 tó sọ fún wa.
Tó sà, ẹyọ kan ti tó sà. Ẹyọ kan fún wa ní ẹyọ kan pẹ̀lú evidence.
Ọlọ́run àtàlà Muhammad, Ọlọ́run àtàlà Muhammad, mo fi wà níbi tí mo wà lónìí, nípò tí mo wà lónìí.
Number one, ó dé ní.
Ọ̀dà àgbà yẹn. Ọ̀dà àgbà yẹn tó bá jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ fílẹ̀ jẹ́ mention ẹ̀, ó ti Ọlọ́run ló fi wà. Tí ó bá sọ Ọlọ́run ọba sí Allah, ó ní wà bó ṣe wà, àbí? Ok, go ahead.
Yes.
Yeah, ó pé ó ti orí ẹ pé gan.
Kí ni reason tó fi sọ bẹ́ẹ̀, bàbá leader?
Leader, sọ̀rọ̀.
Kí ni reason tó fi jọ́ lọ́wọ́ lọ́rùn?
Mo ti dáhùn, mo ní ipò tí mo wà lẹ́nu Ọlọ́run àtàlà
Wọ́n ó jẹ́ abèrè lọ́wọ́ ẹ ní sùúrù, ìkan 10 mẹ́sàn-án oore tó jẹ́ nu Muhammadu 10.
Ẹ fún wa lẹ́sàn-án ẹyọ kan sà. Ẹyọ kan, ẹyọ kan ti tó wa. A máa mú yẹn.
Ẹ tó bá fẹ́ sọ, èmi á sọ díẹ̀ ń bẹ̀ ní tèmi mọ́ o. Omi jó lórí pé Muhammadu ó sọ pé ta máa pààyàn, number one.
A máa dán ọmọ kéékèèké.
Ta máa dún ọmọdé, tó máa fẹ́yàwó púpọ̀. Gbogbo nǹkan tí Muhammadu mú wá nìyẹn, lè bá tèmi mọ̀ nìyẹn o. Wá wò, ṣé lójú tiẹ̀, ṣé gbogbo nǹkan tèmi sọ yẹn, ṣé ó da ṣé ẹ̀dẹ́ ènìyàn máa ṣerú ẹ̀?
Ká má gbàyàwó ọmọ wa, ẹ tí sọ yẹn.
Ká má gbàyàwó ọmọ wa.
Ká máa fẹ́ àbúrò wa.
Ká máa àbúrò wa.
Ká máa fẹ́ Ó lè fọmọ ẹ̀gbọ́n ẹ̀, kò ní.
Ọlọ́run forí jì yín.
Ó jẹ́ Mr. Ma ẹni sọ jọ, I love my husband, I love my husband.
Bàbá mi.
Ṣé Nàìjíríà ló ń gbé?
Nàìjíríà ló ń gbé.
Ṣó kàwé?
Ẹgbọ́n kẹ lọ.
Kí lẹ nídìí nípa tí mo kàwé?
Mo fẹ́ wo bí tí ìmọ̀ ẹ dé ni.
Náà kí lẹ mí pẹ̀lú ní tà ń sọ?
Ó Ẹ bá tó bá pàṣẹ àdègbè síṣẹ́.
Ṣe fẹ́ gbà mí síṣẹ́ ni? Kí ló dé? Mi ò wá sẹ́ ibi tí mo wà yẹn ti tó mi.
Ẹ tó pé ibi tó wà yàrá máa ń reset brain èèyàn.
Ṣe mẹ́gbẹ́ ń bú mi nìyẹn o sà?
Mi bu ẹ, mi ẹ bú ni pé mo bu ẹ pábi ju omi ìdẹ̀bù ẹ lábì irun o, mò ń sọ̀rọ̀ fún yàn ni.
Ẹbí alẹ́ látọ̀ ní mo ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú àpọ̀lé mo fi ń sọ̀rọ̀.
Èmi náà bu ẹ, èmi náà bu ẹ, èmi náà bu ẹ.
Àti ìsèmi tí mò ń bẹ sọ̀rọ̀ yìí, mi sọmọ 60 years.
Bàbá mi
Ó lè sọ pé ojú mi lọ.
Bàbá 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 Bàbá, bàbá, ẹ má bínú sá. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé àná ẹ bá mi bèrè iṣẹ́ méjì pé tó àná bí ṣe ń lẹ̀ Yorùbá sẹ́lẹ̀ mi ń béèrè kán tẹ̀ dá mi lóhùn.
Wa.
Ẹyọkan, ẹyọkan.
Wa.
Ẹyọkan pé ó kẹ́ fún mi lẹ́yọkan, ẹyọkan. Ẹ má yẹ kí n dárúkọ méjì. Tí bá ní kẹ́ dárúkọ 10, ó ti pọ̀. Tí bá ní kẹ́ dárúkọ márùn, ó ti ẹjọ. Ẹ kọ̀ fún mi lẹ́yọkan péré nílẹ̀ Yorùbá títí wá yẹn o. Tí ẹ ń tẹ́ ń sọ pé òun ní kíníkan kíníkan yẹn, ẹ fún mi níṣẹ́ méjì tó ṣe tó yẹ pé nǹkan báyìí ló ti ṣe táwọn bàbá wo ò tí ì ní o. Tó yẹ pé ẹ̀ ń tẹ́ ń tẹ̀lé yẹn, tẹ́ máa kírun kí gbogbo wájú orí máa dúdú mi lẹ́yìn o. Ẹ fún mi níṣẹ́ méjì kan tí bọ̀bọ́ yẹn ti ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo lé, ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ wá fún mi nílùú tó ti ń ṣẹ̀sìn yẹn lẹ́yìn Saudi àti Kuwait o. Ẹ sọ ibi tí tó ti ń ṣẹ̀sìn yẹn. Tẹ bá dé Libya, ogun. Tẹ bá dé Iran, ogun. Tẹ bá dé Pakistan, ogun. Afghanistan, ogun. Tẹ bá dé Syria, ogun. Tẹ bá dé Yemen, ogun. Tẹ bá dé Mali, ogun. Ilẹ̀ Haúsá wa gan, ẹ sọ ìlú tó ti ń ṣẹ̀sìn yẹn tẹ́yìn ìpìlẹ̀ sí àlàáfíà yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, brother, ìlú wo lẹ̀yin wà?
Ìlú ẹlẹ́bọ̀ lèmi wà. Èmi wà ń lo òyìnbó táwọn kí ẹ̀kọ́ tó márùn-ún ò lè ṣe, táwọn dẹ̀ rán ẹ̀sìn.
Ìlú wo nílùú òyìnbó? Ìlú wo lẹ̀yin wà nílùú òyìnbó?
Èmi wà Èmi wà ń ta lùtà ló lèmi wà. Ìta ló lèmi wà. Yẹ tí wọ́n dẹ̀ ń ṣojú, wọ́n dẹ̀ ń ṣe ṣẹ̀ṣẹ̀ wọn dọ̀la. Wọ́n máa ṣe ní mọ́tì ta wà yìí. Gbogbo olóyìnbó pátápátá, nǹkan tó ń fún wọn lágbàá tó fi ń rí owó. Àìníṣẹ́ ló ń dà wá láàmú, là ń gbé ìṣẹ̀ṣẹ̀ aráàbò, là ń gbé káàkiri. Iṣẹ́ ìyọkan mo sọ pé kẹ́ sọ fún wa táwọn bíi tẹ́ ń pariwo yẹn, tẹ́ni pé kí náà kíkọ́ bá ta láàbí kí lè máa ń pè yẹn. Màá fún yín nǹkan tó yẹ pé Ọlọ́run tẹ̀yìn alátẹ̀yìn máa ń pè yẹn kò kí ń ṣe Ọlọ́run títí wa bá bọ́ lórí burúkú ni bọ̀bọ́ yẹn. Ṣé mo rí sọ àwọn olórí burúkú làwọn àtẹ̀ máa ń pè yẹn.
Máa gbọ́. Ẹ sà, má bínú.
Alátẹ̀yìn yẹn ó dalẹ̀ wá rúgùn.
Ṣẹ́ni ìlú tèmi wà, ìlú tèmi wà.
Ẹ jọ̀ọ́.
Ṣé ń gbọ́ mi?
Èmi wà, ẹni tí èmi wà nílùú London. Mo dẹ̀ wà dé pé ọba wọn ló dẹ̀ kọ Bible, wọn ò dẹ̀ practice ẹ̀ bó ṣe kọ́. Àwọn gan ò force ẹ tó kọ, àwọn ò force ẹ, wọn ò tiẹ̀ force ẹ. Wọn ò force ẹ pé bẹ́ẹ̀ ṣe ń force ara yín Nàìjíríà pé ó ní ìjọba gbà ké tó bá preach òṣì ní London bí pẹ̀lú Bible, ẹ̀wọ̀n ló lọ.
King James.
Ìlú tó ọba wọn ló kọ Bible o. Ẹ wá pọ̀ra ilé ẹ ti lè pé ẹ ti jẹ́yàn gidi, ẹ pé ẹ gbé fún ẹ pé ra ilé àfà. Go ahead na ẹ tó bá sọ̀rọ̀.
Ọ̀lẹ ló ń ṣàfà ṣe rí. Ẹ wò, ẹ wò, látago aago 4 ìdájí wọn yẹn ń wọlé bọ̀ ni. Gbogbo wọn tẹ̀ ń rí ọmọ wọn wà bíbí, wọn ò ráyè pé ẹ wò tẹ bá gbọ́, tẹ bá pariwo aláwọ̀ àpà gan, ẹ̀wọ̀n yẹn á ju tọ̀bọ lọ níbí. Gbogbo òṣìṣẹ́ yìí ṣe pé kíní ọ̀kẹ́ tẹ máa tó ṣí àyẹn. Ẹ wò bàbá, ẹ wo China, ẹlẹ́bọ, ẹ wo tẹ́lẹ̀bọ lọ́jọ́ tòní. Ẹlẹ́bọ ló ń rúlu ayé. Ẹlẹ́bọ ló fóònù tèmi àtijọ́ ń sọ, ẹlẹ́bọ ló ṣe, ẹlẹ́bọ ló ṣe òrìṣà wọn kó tó yẹ káwọn agbóòṣà ètò alárugẹ, ká máa tàpá àwọn nǹkan tó yẹ pé àwọn lè rí àwọn gbogbo àwọn ìbò tẹ̀ ń rí. Ó ní òrìṣà wọn ló ń lò tó fi ń ṣe nǹkan, ló fi ń ṣe bọ́n, ló fi ń ṣàwò ilé òrìṣà wọn. Ẹ̀yin mú títí yín, nǹkan tí yóò jọ yín lójú. UK ló gbalẹ̀ ajẹ́ yín nígbà tí Queen tó kú, ọmọ ẹ̀ tó jẹ ọba ń sìn. Ẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́, òkúta tó wà ní Scotland lọ gbé wá lọ́gbà sí parliament.
Ìta ní owó fídíò.
Adé Ẹ máa nǹkan tí ẹ máa wòran, òkúta tó wà ní parliament tó wà ní sorry, tó wà ní Scotland, láfítà gbà ewúrẹ́ náà fi rúbọ nu palace wọn. Láfítà gbà ó sùn sí ojúbọ fún odidi 14 days ibi tí ìyẹn wà kán tó gbádé sí lórí. Wọ́n ṣe gẹ́gẹ́ bá ń ṣe nílẹ̀ Yorùbá wa. Ilé ajé títí wa tó já àlá ní ó wà ní UK, táwọn UK gbà lọ́wọ́ wa tó fi ń gbowó lọ́wọ́ títí wa. Ẹ̀yin wá dó pẹ̀lẹ́ sí orí burúkú yẹn. Ẹ wá ní pé ẹ̀sìn tó bá yí wa jẹ́, tó jẹ́ kọ́ ọmọ Yorùbá ní ìlọsíwájú, tó yẹ pé láyé àwọn bàbá wa, àwọn bàbá ti mọ̀ nǹkan tó ń pè lógun ayàtà, wọ́n ti mọ̀ nǹkan tó ń pè lógun ìbọn, wọ́n ti mọ̀ nǹkan tó ń pè lógun ẹ̀fọ́rí. Àwọn bàbá wa àná hospital, wọ́n ti ń gbẹ̀bí kóyìnbó tó wọlé. Àwọn bàbá wa wọ́n ti ní ewé tó yẹ pé tẹ́jọ́ bá sun ẹ, ó ti ní nǹkan tó yẹ pé wọ́n máa fi sójú ewé tó máa fi sójú ewé yẹn. Oògùn oríṣiríṣi tó bá fẹ́ ṣe, wọ́n ti ní orúkọ téwé ń jẹ́. Ṣé Allah ló mú ewé yẹn wá fà wá? Ewédú tẹ̀ ń jẹ, ṣé Allah ló mú wá fún wa? Iyán tẹ̀ ń jẹ, Allah ló mú wá fún yín?
Gbogbo ìta ìsìn yẹn nìsín, ẹ wò, gbogbo oògùn tẹ́ dákọ̀ yín sìn, ta ló wá takò pé, ta ló sọ pé kò dáa? Ewé gbogbo tẹ́ dákọ̀ yẹn, ta ló sọ pé kò dáa?
Kí ló wí? Ẹ ṣé Allah yìí ló mú wá fà wá?
Ẹ mọ̀ pé tẹ́ bá ti lò lọ́dọ̀ àwọn afẹ́
À ń bèèrè kí lànà bí ṣe.
Àbọ̀rúbọyè.
ẹ bá fi lè já
Ẹ wò, ẹ wá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Aṣọ ká tó gbọ́ra wa yé.
Àwọn ìlà kọ́ra o.
Leader.
Máa
Ṣé mọ̀ wípé ṣé mọ̀ wípé King UK sìn, ó lóun ò lògùn mọ́, ó ní àgbo lòun fẹ́ máa mú.
Pé
Ṣe believe?
Tó sá lọ
Ní ìlú òyìnbó, ó sọ pé àgbo lòun fẹ́ máa mu nísìnyí.
Ó lágbo lòun fẹ́ máa mú, ó lóun ò lògùn mọ́.
Kò gbọ́ kó wò lògùn mọ́, kò lo píìsì mọ́, kò fẹ́ kú.
Nígbà tó wà ń bẹ̀, ìyà tí wọ́n ń jẹ má jẹ́ káwọn.
Go
Wọ́n mọ̀ pé bàbá mi, wọ́n mọ̀ pé anybody kanra.
ẹ jọ Ṣẹ́rí ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n correct ilé fún ti King tẹ sọ yẹn.
Wọ́n mọ̀ pé à ń kanra. Eléyìí tá a bẹ̀rẹ̀ yìí.
Ẹni sùúrù, ẹni sùúrù. From a very very long time ni King Charles ni ó ti fi orthodox medicine sílẹ̀. Herbal ló ń ṣe, ó dẹ̀ máa ń promote ẹ̀, kò ṣe bẹ̀rẹ̀ ń sìn. That's what jẹ́ pé lẹ́njọ́ mẹ́ta yìí tó ní tó ń diagnose ẹ̀ fún pancreas disease tó yẹ àwọn ọkùnrin máa ń níyẹn ní ibẹ̀ yẹn. Wọ́n ní kàn ṣe surgery, ó lóun ò ṣe surgery. Bí ṣe bí wọ́n mọ̀ yìí pé oògùn ìbílẹ̀ lòun máa ń mu, lòun máa ń lò sí nǹkan tó ń lò nìyẹn. Mo kàn ní kí kò ṣe bẹ̀rẹ̀, ó ti wà lẹ́nu ẹ̀ for years, for many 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 years. Àwọn eléyìí wọ́n mọ ìwúlò herbs, oògùn ewé àti egbò, wọ́n mọ ìwúlò ẹ̀ dáadáa. Àná òun nìkan kọ́ àwọn òyìnbó. Ẹjọ mute kí ni yẹn ń come bounce ni. Yeah, wọ́n mọ ìwúlò ẹ̀ dáadáa, kò kí ń ṣe nǹkan tó ṣe ń ṣe. Tẹ bá rà àwọn aristocrats kan wà nílùú yìí tó yẹ pé they're well to do and everything. Gbogbo ọ̀rọ̀ pé wọ́n lọ ń ṣe lọ fún surgery and thing, wọ́n ń ṣe o. The same thing goes with the Chinese people. That's why tẹ bá lọ sọ́rọ̀ àwọn Chinese yẹn, wọ́n ní àwọn natural herbs oríṣiríṣi tí wọ́n máa ń lò. Ẹ kí wọ́n dà pé tí Chinese bá jẹun, tó bá ṣe jẹun tán báyìí, èyí táwa èèyàn dúdú máa ń ṣe bí wọ́n torí weather wa ni o, I don't know, tá a bá ṣe jẹun tó bá, the next thing tá a fẹ́ ṣe, a fẹ́ mu cold drink, nǹkan tó tutù. Ẹ máa wo a ṣe jẹ nǹkan tó gbóná gan, yeah, the next thing náà ni a fẹ́ mú nǹkan tó tutù, and that's not how it works. Ìwọ tó ń jẹ high cholesterol, tó ń jẹ nǹkan tí ó wà fatty and everything, kí ló yẹ kó ṣe? Bó yẹ kó lo nǹkan tó gbóná láti fi yọ ni. Ẹ lè lọ sọ́dọ̀ Chinese kankan kẹ́ jẹun bẹ́ẹ̀ and everything, kẹ́ fi kó máa offer yín ní cold drink láíláí, tíì náà máa gbé fún yín. Mo kàn ní kí n sọ ẹni o, that's ìwúlò herbal medicine ju orthodox medication lọ. So àwa ta ni àmọ́ a gbé sórí bá àwọn people ṣe ń gbé sórí. Àwọn òyìnbó wọ́n smart gan-an, ká má get it twisted. Má nìyẹn, ṣé máa yẹn ti lọ ni? Ó ti sá lọ.
Kò ẹ ó ti sá lọ, kò rí ọ̀kan láti wí.
Ẹ mọ ṣẹlẹ̀, ó fẹ́ máa ta sọ̀rọ̀ mi.
Gbogbo náà ẹ jẹ́ Ẹ̀sà ẹjọ́ ẹjọ́ tí Ọlọ́run.
Ó fẹ́ máa ta sọ̀rọ̀, kò mọ̀ pé máa wọlé, kò mọ̀ pé máa wọlé.
Ó mọ̀ ẹni sùúrù.
Bàbá mi, ẹ máa gbọ́, kò mọ̀ pé máa wọlé.
Ó kàn ń challenge, mo ń gbọ́ gbogbo ẹ̀, ó ń challenge "I love my husband." Mo ń gbọ́ gbogbo ẹ̀ ń sàlẹ̀, mo kàn ń ra ní sùúrù ni. Mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ, bóyá ń challenge ẹ, ṣé àwẹ̀ bí ẹ wà nínú Muslim, gbogbo ẹ̀ tó ń sọ mo ń gbọ́. Mo ra dúró ìsàlẹ̀, mo rẹkẹ, mo rẹkẹ, mo ń wò. Ẹ̀rẹ́ ṣẹ́dọ̀rọ̀ tí brọ́dà tó sọ̀rọ̀ tó nípa tí wọ́n mu omi tú omi kọ́ gbígbóná, ó dáa gan, torí pé wọ́n mọ̀ yìí pé kan ìta bí Nàìjíríà, àgbo wà fún wa, tá a bá jẹ nǹkan míì alágbo àmàgbo ibi yìí. Ẹjẹ́ sọ̀kan, ọ̀rẹ́ mi kan ẹ̀ṣẹ̀ kú lẹ́yẹ ẹjọ́ mẹ́ta ilé ìjẹta, stroke ló pa. Nǹkan tútù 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 tútù, àwa náà tútù àti máa mu nǹkan tútù. Èmi náà ó ṣe, èmi náà máa mu Coke tútù ńgbà tí mo get, mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mu nǹkan yìí gbóná, àgbo gbogbo ẹni mo mú sí inú bí. Ṣe rí àwọn people yìí, ó gbà tí mánu yìí tá à ń béèrè lọ́wọ́ leader lẹ́ẹ̀kan, kò mọ̀ kọ́kọ́ tó máa wí, ó wá dètè lẹ́bẹ̀ẹ́, ó dètè ẹ̀ lẹ́bẹ̀rẹ̀. Nígbà tí kò mọ̀ kọ́ tó máa wí, ó ti mọ̀ pé kò sí nǹkan tí Muslim fún wa.
Wọ́n bì ti wọlé.
Kò sí nǹkan tí Muslim fún wa. Kí ni Muslim fún wa?
Bàbá mi ká Aláàjì sọ̀rọ̀, Aláàjì tó wọlé, bí àwọn lè ní nǹkan tẹ́lẹ̀ àná bí ṣe bí àwọn, torí mo sọ pé kálọ̀ kọ́ fún wa iṣẹ́ márùn tànà bí iṣẹ́ méjì péré.
Tẹ̀wá tó Aláàjì, ẹ lọ yọ account yín kún private, ẹ̀yin tẹ̀ tí ní followers, tẹ̀ tún wá ń private account.
Mo máa ń sọ pé kí Muslim fún mi níṣẹ́ márùn péré, iṣẹ́ yọkan tànà bí ṣe nílẹ̀ Yorùbá.
Ẹ lọ yọ kúrò bẹ́ẹ̀ so that àwọn èèyàn á fi lè follow yín, ẹ fi lè máa ní followers.
Dọ̀lọ́lọ́la Muslim ò tí ì rí fún mi iṣẹ́ yọkan péré tànà bí tó ṣe.
Ṣé ẹ ti gbọ́, Aláàjì?
Ẹ ṣe mà.
Ẹgbẹ́ Aláàjì yẹn sí ẹgbẹ́
Ẹ ṣe mà.
Tí wọ́n bá ti yọ kúrò private, àwọn èèyàn ní
síwájú tá a rí dáadáa tó lè ṣojú fún wa.
Ẹ ṣe mà.
lè follow yín, ẹ̀yin náà ò ní lè mọ wá sí live lọ títí. So àwọn tó follow yín yẹn, wọn ò ní jù báyẹn lọ.
Ẹ ṣe mà.
Ọ̀tọ̀ bá ti mú fún private, àwọn èèyàn á ráyè follow yín, ẹ̀yin náà á ráyè follow èèyàn.
Ok mà, ẹ ṣe mà. Nǹkan tèmi kàn fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tó ń lọ yẹn ni pé Alhaji ni mí, but I will say I was a Muslim, torí pé ìgbà tèmi ti realize pé gbogbo ẹ̀tàn ló bá dé, lèmi ti kúrò ńbẹ̀. Eléyìí tí mò ń sọ yìí sọ tí ju bí 2 or 3 months back o.
Wo ayé àdá love my husband Ayé àdá ẹ tó gbọ́n nìyẹn, àwọn tó gbọ́n.
Mo ti lọ sí àjì lóòótọ́. Mo ti lọ sí àjì lóòótọ́, But ìgbà tí mo wá jókòó, tí mo wá rí i pé ká tiẹ̀ mú Súrátù Yàsín nìkan, ká bẹ̀rẹ̀ sí ń kà á, gbogbo nǹkan tó ń kà ń bẹ̀ bí ìgbà tó ń sọ story, kì í ṣàdúrà náà. Àwa dẹ̀ máa ṣàmì àmì àmì torí pé àgbọ̀n nǹkan tó ń wí. If you now follow the English version, ẹ bá follow English version, ẹ wá máa bì lọ́wọ́ àrẹ pé ṣàdúrà, ṣé àdúrà ni mò ń ṣàmì sí báyìí, àbí wọ́n kàn sọ story yẹyẹyẹ Mẹ́kà, àbá ń sọ story ibì kan?
Bàbá mi á da fún yín jàre, á da fún yín.
So gbogbo ẹ̀, àwa Africa àbí Yorùbá nation yìí, Yorùbá country yìí, lágbára Ọlọ́run, the next one decade síbí, àwọn ẹ̀sìn àjèjì yìí á kúrò ní ọ̀dọ̀ wa pátápátá. Lágbára Ọlọ́run, torí ojú ti là báyìí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe gan. Ọlọ́wọ́ Ọlọ́wọ́ á dúró
Everybody
Bàbá mi, ojú ti là.
tì yín.
Bàbá mi á da fún yín.
Everybody ti rí pé ẹ̀tàn ló bá dé. Ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn jàgídíjàgan, bó bá bó gba òkú lẹ́sẹ̀ ẹjọ́ lọ́dún wo la fẹ́ ṣe yẹn dà? Now nínú Quran, wọ́n sọ ń bẹ̀ pé tí wọn ò bá ṣe ti
Ó sọ ẹ sà, ẹ má Alájì Alájì, ẹ̀mọ̀ kan tó bí mi nú jù, mo gbogbo àwọn Nàìjíríà ti máa ń rí báyìí.
Yes sir.
Ọba béèrè wọn, bá béèrè wọn kórókọ ẹ á pé Muslim, ebi ń pa òun orí platform wọn, á bá mi lórí platform wọn, á wò pé ṣọ́ ṣépè fún yín ni. Ẹ pẹ́ ka Kùránì, ẹ náwó lọ́wọ́, ó ṣíwó nìyẹn. Wọ́n ti wà ìlú wa ti wà tó yẹ pé a lè lọ síwájú.
Ẹ mọ̀ pé
Àkílódé?
Wọn à ní ṣiṣẹ́ náà, wọn á máa jókòó ti jálàbí, jálàbí náà máa jókòó ti láti máa fi tan àwọn èèyàn jẹ.
Ẹ jọ, ẹ jọ sá, mo ní question fún Alhaji. Alhaji, mo ní question fún yín sá.
Yes sir.
Ṣé mo lè ẹ ṣé mo dúpẹ́ sá, àbọ̀rọ̀ àbọ̀yẹ o. Ok, question tí mo ní fún yín ṣe Yes sir.
Àbọ̀rù àbọ̀yẹ bí ń ṣe.
Ṣé rí ẹ ní 3 months ago ní ẹ renounce religion Islam, pẹ̀lẹ́ ti di oníṣẹ̀ṣẹ̀ ń sìn. Àkọ́kọ́ náà, Alhaji tẹ̀ ń jẹ́ yìí, ìgbà wo lẹ máa yọ kúrò? Ṣé mo ìtumọ̀ Alhaji sá?
Ẹ àlejò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní tó ṣẹlẹ̀ ni pé mi ò mọ Facebook operate dáadáa, bá ti yọ kúrò mọ́, mi ò mọ bí mo ṣe lè yọ.
Ẹ ṣé ẹ ṣé ẹ Ṣé ẹ mọ̀ ṣé ṣé ẹ
Ó dàbí pé Aláàjì ò mọ́wọ́ TikTok. Tí wọ́n fi àkáǹtì wọn sí private. Àgbẹ̀ followers tó wà lọ́dọ̀ wọn
Ah, ok. Ẹ but Ok, tó o bá ti lè yọ lórí TikTok, ẹni sùúrù, tó o bá lè yọ lórí TikTok, ṣé mo ẹ pé ní gbogbo ibi tó bá ń lọ
Mi ì mọ bí mo ṣe lè yọ.
Bàbá mi, ẹ má ẹ̀kan yọ, ẹ má ẹ̀kan yọ.
ládùúgbò ẹ
Èmi ò bá ní kán máa yọ ẹni. Ẹ mọ orísun àìsàn ni pé káwọn afáàyàn ba lè mọ̀ pé yes.
No, yẹn tiẹ̀ kọ́. Ẹ jẹ́ kí n land, ẹni sùúrù.
Ẹ máa gbọ́, kán ba lè mọ̀ pé bàbá yìí ti lọ sí Mẹ́kà, wọ́n ti dé. No, wọ́n ò sínú ẹ̀sìn yẹn mọ́. Kán ba lè mọ̀ pé yes, pé ẹ jẹ́ kán filẹ̀ mi láìkè bẹ́ẹ̀.
Okay, fine. But
Ẹ ti understand?
Oh, no, it's fine, it's fine, it's fine.
Kán ba lè mọ̀ pé èmi sẹ́rí kán ba lè mọ̀ pé kò sí ọ̀rẹ́ mi lójú mo dé Mẹ́kà yẹn rí.
Nǹkan tó fẹ́ sọ is this, ẹ jẹ́ kí n ẹ jẹ́ ẹ jẹ́ kí n finish nǹkan tí mò ń sọ.
Mo mọ̀ nǹkan tó wà ń bẹ̀.
Tí àjèrè tẹ̀ láìkẹ́ ẹ kọ́ yọ kíní jàre.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣẹ́rí, nǹkan tí mo tọ́ láti sọ is this, yeah? Ṣẹ́rí, tó bá ní pé àwọn ọmọ báwọn máa ṣe yọ bí wọ́n ṣe wọ̀ sórí TikTok, I get that. But àdúgbò ńkọ́? Ṣé àmọ́ ẹ pé àwọn èèyàn mọ̀ ẹ̀pọ́n lọ sí Mecca and Alhaji, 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 Alhaji náà máa pè wọ́n. Ẹ mọ̀ pé time kan máa dé, Alhaji, tó yẹ pé inú máa bí bó ṣe ń pè ní àlejò, because ẹ ti mọ ìtumọ̀ Alhaji pé àlejò lórúkọ Alhaji. Ṣé èyí wá jẹ́ àlejò ládùúgbò yín ni tó ń pè ní àlejò, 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 àlejò? Mo bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí mo sọ.
Ẹ mo get ẹ.
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ with time, èmi mọ̀ pé with time, tásìkò bá tó, ẹ ní feel comfortable mọ́ láti yọ. So èmi máa advice yín o, ẹ má bínú o, ọmọdé ni mo jẹ́ o, máa advice yín ìsìn gangan lẹ́yìn kẹ́ ti máa kọ́. Yorùbá ní pé tí ẹ bá máa jọ́ ṣàkà kó jọ́ ṣàkà, kó máa jó ṣòkò kó jó ṣòkò, ṣàkà ṣòkò àbí whatever yẹn ni Yorùbá ò fẹ́. No, bóyá Yorùbá ló sọ, bóyá Ifá ló sọ ni o, I don't even know.
Ẹ má ẹ má worry. I will do something about that.
Ẹ Gbogbo lé, gbogbo lé, gbogbo lé, ṣẹ́rí Aláàjì, ṣẹ́rí kọ́tà Aláàjì tiẹ̀ sọ lẹ́nu, ó pẹ ó da ọyọ wọn ọyọ, wọ́n ti mọ̀ lọ́kàn wọn yìí pé àwọn òṣìṣẹ́ alágàbàgebè, wọ́n ti mọ̀ ipá àwọn
I will do something about that.
Well, ẹ mọ̀ Ọ̀tọ̀ ṣẹ́rí ọ̀tọ̀.
òṣìṣẹ́ burúkú mọ́.
Ah, Fọwọ́tadé, ẹjọ́, ẹ mute, ẹ mute Fọwọ́tadé. Ẹ ṣe ṣẹ́rí, ọ̀tọ̀ ọ̀tọ̀ ni tó bá jẹ́ pé wọ́n sì ń rò ó. Ẹ mọ̀ pé àwọn kan máa ń wá sórí platform tó yẹ pé wọ́n ṣẹ̀fẹ̀ wọlé bẹ́ẹ̀, wọ́n sì ń kọ́ àwọn ẹ̀kọ́ díẹ̀ díẹ̀ kan, ẹ ti get ìyẹn yàtọ̀ o. But àwọn tí ṣetán, wọn náà wọn ò ṣe mọ́, hands off. Èmi feel pé ó yẹ kó, ah, kí ni, yeah, èmi feel tèmi ni mò ń sọ yìí o. I just feel like you should just forget it and just move on straight up.
Èmi náà support kọ́ yọ jàre.
Attack máa wá o. Attack máa wá o from all angles o, especially family members, friends, kìnìkan kìnìkan, ah, ìwọ tó lọ.
Ẹ yọ.
Hey, journey ìṣẹ̀ṣe no be child's play o. It's not a child's play. Ẹni tó bá máa go into it, ó láti
I love my husband.
Ẹ bá Ẹjọ ẹjọ wọlé
jókòó.
Yọ sọ́pọ̀ kan yọ.
wọlé, mo tọrọ kan lọ́wọ́ yín, ẹjọ mo tọrọ kan lọ́wọ́ yín. Ẹ bá follow ẹ bá mi follow Alájì, ẹ bá mi follow Alájì Akin, ẹ bá mi follow wọn.
Ẹni tó bá sọ́pọ̀ kan yọ kó ṣe yes.
Bàbá Jè, Aláàjì ò sọ fún yín pò ń ti doníṣẹ̀ṣe o, wọ́n láwọn ti fẹ̀sìn yẹn lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ tí Oníṣẹ̀ṣe ni mí nìyẹn náà, tí má ti fílẹ̀ mo ti doníṣẹ̀ṣe nìyẹn.
Ó possible kẹ́ má ṣe anything now.
Gbogbo Ẹ máa gbọ́, gbogbo platform ìṣẹ̀ṣe lèmi ń follow, gbogbo àwọn Benny Lee, gbogbo wọn la jọ ń follow ara wa, mo wà lórí platform yẹn.
Ẹ ṣáà báyìí látẹ̀wọ́, ẹ ṣáà látẹ̀wọ́.
Ẹ ṣáwọn látẹwọ́ ìjọba mi bá mi
Ṣé máa discourage àbí máa encourage wọn? Ẹ lọ yà Alájì kúrò kẹ́ lọ́mọ orúmọlẹ̀ ní kẹ̀bẹ̀ tí máa kẹ́kọ̀ọ́ orúmọlẹ̀.
bá mi record ẹ̀ bá mi record ẹ̀ tínú àwọn afá yẹn bàjẹ́, tínú àwọn afá yẹn máa bàjẹ́, bá mi record ẹ̀ àwọn afá olè.
Yes, sir. For the past one month, for the past one Ẹ jẹ́ kí n explain kíní kan fún yín sir. For the past one month nísìn, ilé mi ní Òṣogbo ni mo wà. Iwájú ilé mi gangan, directly my opposite my house, ibẹ̀ ni mosque, central mosque wà tá a ti máa ń kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ bá ti ń jòwó lé yín máa nìyẹn kẹ̀.
Ẹ kò má ta, màá kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi. Màá park mọ́tò mi síwájú ta so that wọ́n á mọ̀ pé mo wà ní ilé.
Ẹ dẹ̀ mọ nǹkan tó ṣe tó bá kúrò ní
Ìyá kẹ́lẹ́ ẹ má sọ kí ló dé kí ló kò ní ẹni tì kí ló
Wọ́n á dẹ̀ máa wọ́n á dẹ̀ máa wọ́n á dẹ̀ máa kírun wọn, wọ́n á máa kírun wọn ní mosque.
Kò mí ìyá mi kò mí ah.
Orí bẹ́ẹ̀dì mi lèmi máa wà. Orí bẹ́ẹ̀dì mi lèmi máa ń wà. Ẹ kò sí nǹkan tó lè fi mi ṣe.
Ẹ má fọ.
Orí bẹ́ẹ̀dì mi lèmi máa ń wà tó ti máa kírun, tó máa ṣe gbogbo ẹ̀ tán.
Àjọ wà lóṣogbo ni, ẹ má fọ, kò sí wàhálà, kò sí nǹkan kan.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ Ọlọ́run á gbé ìṣẹ̀ṣe yìí sókè. Ọlọ́run á jẹ́ kí ẹ̀sìn àjòjì kó fi wálẹ̀ káti ẹ̀ lé lálàáfíà, because ẹ̀sìn tó ń sọ fún ẹ nínú Quran, ẹ̀sìn tó ń sọ fún ẹ nínú Quran pé tí ò bá ti ṣẹ̀sìn yín, ẹ lọ pa wọ́n.
Bẹ́ẹ̀ni o, àṣẹ.
Can that come from God?
Bẹ́ẹ̀ni o, ẹ
Ìyẹn ò lè wá látọ̀dọ̀ Olódùmarè náà.
Ẹ Alájì Alájì fẹ́ bèrè ọkọ lọ́wọ́ yín, Alájì fẹ́ bèrè lọ́wọ́ ṣé Alájì
How can you tell me pé tí ò bá ṣẹ̀sìn yín? Ẹ mọ́ Alájì sí ẹ sọ pé Akin ẹni Akéré wọlé.
Ẹ má pọ̀ wọ́n lálàájì mọ́, ẹ má gbọ́ lákín.
Ó kà
Ẹ mọ̀ kọ́ pé lákín lè Yorùbá ni táìtù wèrè wo làlájì.
Akin fẹ́ bèrè ọkọ lọ́wọ́ yín, Akin fẹ́ bèrè lọ́wọ́ yín, ṣé Ọlọ́run tí ó lè ní apá ọ̀tún méjì?
Yes, sir. Never.
Ṣìgìdì ṣìgìdì ni ẹ kò ń ṣe Ọlọ́run. Ṣìgìdì
Ṣìgìdì ni ẹ.
Ẹ ẹ wọ àwọn púpù yìí wọ́n bá wèrè ní wọn o, bá wèrè wọ́n ti gbá wa
aláwù ṣìgìdì
Kán sílẹ̀kùn inú Kaaba, kán sílẹ̀kùn inú Kaaba kan jẹ́ ká rí nǹkan tó wà ń bẹ̀ náà.
o.
Àbí?
Ẹ àwọn
Kán jẹ́ ká rí.
Wọ́n ṣe ọ̀ṣì kò ká wá ilé àwa làwa jókòó sí ọmọ orúmọ rẹ̀ ni wá kò kàn á pẹ̀lú anything. Wọ́n ṣe ọ̀ṣì, that's their own business. Say no to Abrahamic religion in Yorùbá land, period. Baba kí.
Àbọrúbọyè, ẹ tiẹ̀ gbọ́ Aláàjì, ẹ wá gbọ́
Yes, sir.
Bàbá mi, tẹ bá ní tẹ bá ní ẹ̀sìn òrìṣà, tí bá fẹ́ kírun, màá fèsì Kábà.
Aláàjì.
Tí bá fẹ́ jẹun, màá fèsì Kábà. Tí bá fẹ́ sùn, màá fèsì Kábà. Tí bá fẹ́ tí bá náwó pé kìtì bá ti délé Kábà yẹn náà, mi tí ìṣẹ̀sìn ànábì tó òkè ibi tá a dẹ̀ ń sọ yìí dẹ̀kẹ̀. Tí bá máa lọ sí Kábà náà, màá fá orí mi, màá fá máa bẹ́, màá fá run kínní, màá máa rí òkúta káàkiri, màá máa lọ́kúta, màá máa lá kínní, màá.
Ẹ bá wa play rẹ̀ ká gbọ́ o.
Tó ìdáná.
Kan ẹ má dá wọn léwu o, àwọn àfẹlẹ bọ ni wọn. Ọ̀yẹ̀kú méjì àti ọ̀sà méjì tó wà lára ìgalà, ta ló tẹ̀ síbẹ̀? Wọ́n ń bẹ́ẹ̀ fà á, wọ́n bẹ́ẹ̀ fà á, wọ́n bẹ́ẹ̀ fà á. Olóhùn ké kùrìsíyù, kùrìsíyù jogun gírì àbójógun warapa. Ṣé kùrìsíyù jogun gírì? Ẹ sọ fún mi, ṣé warapa ti gbéyàn rí káwá lọ kéyà sí fún kó wá dìde? Gìrì gbéyàn rí káwá lọ máa ka kùrìsíyù sí létí kó wá dìde? Nàìjíríà tá a wà yìí, àbí ògún òru múyàn, ẹ wá sọ pé ẹ lọ ń ka líláfí. Ẹ gbọ́, gbogbo nǹkan ló ní solution tiẹ̀. Solution kan yẹn ni kó lọ béèrè lọ́dọ̀ àwọn tó mọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run àwa má rídìí ni ẹ wá títí ẹ lè rídìí rẹ̀. Welcome to Nigeria. Ilẹ̀ adúláwọ̀ ló wà o, má jẹ́ ká ba ayé ẹ jẹ́. Ṣoògùn ṣoògùn dáadáa. Ànábì jẹ́ ká mọ àwọn nǹkan kan bíi mẹ́rin sí márùn kan tó sì fi àkọ́kọ́. Ó dá mọ̀ wípé a lè ṣoògùn. Fada wa o ibadallah. Ẹ ṣoògùn. Ànábì já wa tán. Bọ́ọ̀tà kẹsẹ̀ bọ́ọ̀tà. Solution níṣòro ayé ẹ.